Lójú ìwọ Adérìnsọ́lá, ṣáà ní sùúrù. Àníṣe orí sùúrù tó lọ́jọ́ ni. Ìgbà mélòó ni wọ́n máa tó fi yan ẹlòmíì tí ó máa bá aṣojú ẹni tí ó máa gbégbá? Ẹ má jẹ́ kó rí rè ó mì bó ti lè jẹ lọ. Ìwọ ni ìríjú Elédùmarè.
Ah, olórí, ẹ já mi lórí ẹ jàre. Ah, ah, ẹ já mi lórí ẹ. Báwo lẹ ṣe fẹ́ kí n máa ṣe láwùjọ gangan? Báwo lẹ ṣe rò pé ó rọrùn fún mi bí mo ṣe dàgbà tó yìí kí má lè lọ, kí má lè kọjá sílùú ẹ̀yìn odi, ah, kí má lè bẹ̀gbẹ́ pé kí má lè bá gbà mu? Ah, mi.
Ẹ kí ló fẹ́ lọ ṣe nígboro gangan? Kí ni ìwọ rò pé wà ń ta ń bẹ̀ yẹn? Tẹ̀m̀bẹ́lẹ́kú, játijàti, rédèrèdè, àtọmọdé àtàgbàlagbà àti adélébọ̀, òṣì, ìranù, rádà ráńgbá tí gàǹgà tẹ́yìn ò gbúdọ̀ fẹnu sọ, òṣì tí wọ́n ń ṣe nígboro bẹ́ẹ̀.
Máàmì, irọ́ lẹ fi yẹn pa, irọ́ lẹ fi pa. Àìmọye àwọn ọmọ èèyàn pàtàkì pàtàkì, àwọn ọmọ ọ̀tọ̀kùlùlù tó jẹ́ pé wọ́n lè ṣe dáadáa, wọ́n ṣe ohun mèremère ń gbòòrò. Ah, màmí, tó bá jẹ́ pé Rárá, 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 tó bá jẹ́ pé nǹkan mi wà bẹ́ẹ̀, ìyẹn òun ní kẹ́ sọ, kẹ́yẹ́ fàtàmú màtàmú.
Wọ́n gbọ́ sáàfin náà. Èyí.